Ìfẹ́ mi jẹ́ àríra.
Tó bá ti wá wọlé ẹ̀ wá tì wọ́n sí bẹ́ẹ̀dì.
Ẹ̀yẹ̀ máa wo sí gbogbo lórí pápá.
Orúkọ mi ni Olúwaṣeun Àkànjí láti lè ṣe Ṣeun Àkànjí TV, ó gbẹni tán reality show. Ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ mà.
Kí lorúkọ yín mà?
Orúkọ mi ni Àjọkẹ́ Jímọ̀.
Ṣé ilé ọkọ lẹ wà?
Pẹ̀lú ògo Ọlọ́run.
Báwo lèèyàn àtọkọ yín ṣe pàdé?
Ah, bí màá tọkọ mi ṣe pàdé, senior mi ní school. School kan náà la jọ lọ, but à ń ta síra school o, but èmi jẹ́ àmìlá, so a máa ń ṣe MSS kìíní, but a máa ń jà àti ẹ̀kí ń ta síra school rárá. But ìgbà tí òun senior mi, ìgbà tóun ṣe tán, so èmi about to finish ṣálá.
Ọ̀hún, báwo lẹ ṣe, kí ni kọ́tẹ́ tó jọ yín papọ̀? Ẹni tẹ́ máa jọ ń jà, tẹ́ máa ń búra yín, tẹ́ kì í tẹ́ ẹ̀ close rárá. Ó wá ti pé ẹ fẹ́ra yín, báwo lẹ ṣe pàdé? Báwo lẹ ṣe kọjú sí yín?
Ọ̀rọ̀ ọ̀rẹ́ ẹ̀ kan wá bá mi, wọ́n máa ń pè é ní Noah.
Daddy, tẹ́ bá ń wò mí báyìí, definitely ẹ láìpẹ́ wọn gbà tẹ́ ń bá wọn jà. Ẹ wò case yẹn, a máa padà rí open ẹ̀ mú bọ̀.
So ọ̀rọ̀ ọ̀rẹ́ wọn kan wá bá mi ni. So wọ́n ṣàjọ sọ̀rọ̀ ṣá, wọ́n àwọn pé ta lélẹ̀ ṣẹ́ni tó bá tiẹ̀ kí jẹ́ ọ̀yàn ní school báyẹn kọ̀ọ̀kan báyẹn.
Àmọ́ ká má pààrọ̀, ìgbà tẹ́jọ́ máa ń jà èrè ń gán láìpẹ́ wọn. Ẹ jẹ́wọ́ ẹnìbẹ̀jọ̀ ní mú.
Ah, ní feelings fúnra wọn, èmi ò ní feelings fúnra wọn nígbà yẹn.
Ìgbà tó wọ́n bá yín, ẹ dẹ̀ gbà.
Ọlọ́run ká dára ni.
Kí ni ọ̀rọ̀ owó náà sọ sí yín tó sọ fún ìgbà tó mú yín tẹ́ fi gbà? Ó ṣàmà lọ́rọ̀ kan tó máa sọ.
Àwọn náà wò like mi ni pé kájọ wà.
Bí kẹjọ wà lásán.
Pé kájọ máa ṣọ̀rẹ́, wọ́n á ní pé ah, ṣé ẹ̀bẹ̀ ni tẹ́ ń bá sọ̀rọ̀ ni? Ṣé màá sì yín ṣáà kí n ta síra school, so from there ṣá, Ọlọ́run ká dára pé kífẹ́ máa yọrí sí rere ń bẹ̀.
Ó máa tó ọdún mélòó báyìí tẹ́ ti fi ọkọ yín?
Ah, 23 years.
23 years.
Ṣé màá
Ogun wo lẹ ṣe tó fi tó pẹ́ fi wà mẹ́ẹ̀ẹ́dì fún 23 years yẹn?
Ah, wàláyà lòkè àná wọ Ọlọ́run bẹ́ẹ̀ ni o. Mi ì ṣe oògùn kankan, ṣùgbọ́n advice mi pé pẹ̀lú sùúrù ohun gbogbo máa já sí rọrùn.
Láàárín ọkùnrin àtobìnrin, àárín ọkọ àtìyàwó, ẹ mélòó tó yẹ kó máa jọ ní àjọṣepọ̀ ní àárín ọ̀sẹ̀? Àti within a week, ẹ mélòó yẹ kọkùnrin àti obìnrin máa jọ ríra bára wọn lájọṣepọ̀?
Bóyá ẹ̀mẹrin ṣá.
Ẹ sọ̀rọ̀ sókè.
Ẹ̀mẹrin sẹ́mẹ̀ta.
Ẹ̀mẹrin sí ẹ̀mẹ́ta. Tó bá tó wá kọjá ẹ̀mẹ́ta sí ẹ̀mẹrin yẹn, ẹ̀ ní gbàmù.
Ọlọ́run náà sọ pé ká fọwọ́ ju ọkọ wa.
Ok, bọ́kọ yín ṣe wà yín nìsín tó wà ní káyọ̀ bá wọn sọ̀rọ̀ nísìnyí, ẹ fẹ́ pè wọ́n, ara yín ṣe Ẹ fẹ́ kọ́kọ́ yín bá yín lájọṣepọ̀, ká fẹ́ bá wọn sọ, bọ́ọ̀lù yìí máa bá wọn sọ.
Ara yín ṣe gìtìgìtì. Ọlọ́pàá, kí lẹ sọ?
Ẹ
Díẹ̀ mo fẹ́ rí ẹ, sweetheart. Ẹ yà jẹ́ àríra. Mo nídìí ẹ. Ẹ̀hẹ́.
Wọ́n wà ní sitting room. Àwọn ọmọ yín náà wà ń bẹ̀, ara yín dẹ̀ ṣe gìrìgìrì, ẹ dẹ̀ ní ìdí kínní yìí.
Ọmọ lọ́dún.
Báwo lè máa bá wọn sọ?
Ìfẹ́ mi jẹ́ àríra.
Tó bá tó wá wọlé ẹ̀ wá tì wọ́n sí bẹ́ẹ̀dì.
Ẹ̀yẹ̀ máa wo sí gbogbo lórí pápá.
Ok. Kí ni nǹkan ọ̀rọ̀ àdídùn kan tẹ́ fẹ́ sọ sí ọkọ yín? Ọ̀rọ̀ àdídùn kan pé ọ̀rọ̀ àdídùn kan àti a sweet words tẹ́ fẹ́ sọ ọkọ yín bẹ́ẹ̀ ṣe wà yìí. Tó bá ń wò yín, tẹ́ fẹ́ kí wọ́n máa kọ́kọ́ yín máa gbọ́.
Mo kì í náà, wàá kì í ní kí wọ́n ṣe.
Ó yẹ ọmọ ìlú wo lọkọ yín?
Ọmọ Ìkòròdú lọkọ mi o.
Ọmọ ìlú wo lẹ́yìn?
Ọmọ Ìkòròdú lèmi náà.
Tọkọ yín bá fẹ́ ìyàwó kejì, kí ni báwo lẹ ṣe máa feel?
Ìyàwó kejì wà nílé ẹ̀ báyìí.
Ọkọ yóò ti níyàwó kejì, ẹ níyàwó lẹ́yìn báyìí.
Bẹ́ẹ̀ni.
Ah, congratulations ma.
You are welcome, thank you. Kí ló dé? Kò ní mínì tó bá ti ń ṣètò ẹ̀. Wàláì. Tó bá ti ń ṣe ẹ̀tọ́ ẹ̀. Àyín ṣètò àìpé ni àyín ṣètò ọkùnrin déédéé ló máa fi ń fàjà.
Tó bá ti ṣọ̀tọ̀ déédéé, kò sí problem.
Bẹ́ẹ̀.
Ok. Ṣé bá ń follow mi lórí TikTok, Facebook àti YouTube?
Kí ní dẹ́ta. Ẹ lọ sí ibẹ̀ yẹn.
Ok. Ẹ àtàrọ̀ ní sàn bóyá àwọn bọ̀dá yẹn sọ pé ẹ lè dìde, ẹ lè dìde, ẹ lè dìde. Ẹ bá mi dìde kẹ́kẹ́ jókòó lórí yín, ó yẹ dìde. Ẹ lè rorò, ẹ rorò yìí.
Ẹ má ṣe yá.
Ẹ bá lè dìde, kẹ́ẹ̀dẹ̀ fò. Ẹ bá lè dìde fò. Kí orí kọfí ní. Ẹ̀yin lẹni kiri.
Orí wọn lè kọ́ bẹ̀ wọ́n lè wò.
Àkàyà. Social media ní
Ó fẹ́ fún wọn lówó, wọn láwọn ò fi owó ẹ ṣe gan mà.
Social media.
Àwa rí yín bá wí, àwa rí yín bá.
Social media ọwọ́ mi fún mi ṣe. Social media ní
Wọn láwọn ò fò, wọn láwọn ò ṣe. Ẹ sọ nǹkan tẹ̀ ń tà fáwọn èèyàn, ọmọ nǹkan tẹ̀ ń tà.
Mo ń ta zobo, zobo flower, zobo pieces, ginger, garlic, pepper soup spice, all spices, fenugreek powder, maca powder, licorice,
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Clove àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. All spices, anything spices.
Nínú àwọn olórin fújì, ta ni ẹ like jù?
Mala, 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 mala.
Ó yẹ ẹ̀kọ́ orin ẹ̀kọ́ fún wa.
Yé, ó ṣe Ọlọ́run ò bójú mi jẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ àlẹ́nu o. Ẹ́ ò fẹ́ rí mi sàtà lẹ́nu o.
Ẹ ṣe mà, a máa rí bá mà, ẹ máa ta o, ajá máa wọ gbá. Ilé yóò jẹ̀ ní dàrú.
Aláwọ̀ màmí.
Advice fáwọn tó wà ń ta ń kọ́.
Yí pé
Ilé ọkọ, bí wọ́n ṣe máa hùwà lẹ́yìn fi pé 20 something years ilé ọkọ láì dárúkọ ń bẹ.
Pẹ̀lú sùúrù ni àti fọkàn balẹ̀. Ẹ advice mi pé fáwọn obìnrin tó wà níta sí pé kọ́ ní sùúrù. Kò sẹ́ni tí òkè ń rí ilé ọkọ. Èmi náà tí mo dùn wòye ilé ọkọ, kí n pé bí mi ò rí anything, kí o pé mi ò rí challenges tó bí ẹ̀dẹ̀ ṣe ń face, but kọ́lọ́run ṣàánú wa, kọ́lọ́run gbàdúrà wa. Alhamdulillahi pé Ọlọ́run bá mi, ó ń bá mi tukọ̀ yẹn lọ lálàáfíà. So sùúrù náà ni màá ní pé kọ́ ṣe. Kò sẹ́ni tí ọmọ bí nílé ọkọ tí ò ní rí wí. So story yẹn máa lọ fà, ó máa pọ̀ gan, but kí gbogbo wa ṣàṣe sùúrù, ká ní ìfaradà, ìyẹn ní kókó.
Ẹ ṣe gan mà.
Yes.
Ẹ yá.